Ṣé kì í ṣe pé wọ́n fẹ́ dá ogun ẹ̀sìn kalẹ̀ nílùú Ìlọrin báyìí? Ẹ̀yin èèyàn, wàhálà láti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílé Tani Olohun. Ṣé ẹ mọ̀ pé láti bí ọ̀sẹ̀ 2 3 kan ní ọ̀rọ̀ kan ti wà ńlẹ̀ níbi tí àwọn kan ti ń lérí mọ́ Tani Olohun pé àwọn máa tún gbélé kejì lórí ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ ẹ̀sìn kò ṣe ọ̀rọ̀ ẹ̀sìn? Láàárọ̀ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti rán àwọn tó ń pè ní ọlọ́pàá láti ìlú Ìlọrin. Bóyá agbésùmọ̀mí ni wọ́n ní o, bóyá ajínigbé ni wọ́n ní o, a ò lè sọ. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti ní kí wọ́n lọ gbé Tani Olohun. Òun lẹ̀ ń wò ní fọ́nrán yẹn. Wọ́n ti ń jìjàngbara jìjàngbara pé kọ́ má rí gbé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti fẹ́ẹ̀ ṣe Tani Olohun léṣe inú fọ́nrán tí à ń wò yìí. Bẹ́ẹ̀ ni mo máa fún yín lọ́rọ̀ fẹ́ kẹ́ lọ wo tó ṣẹlẹ̀ gangan, kẹ́ lọ wo bí àwọn ìyàwó àtọmọ àti àwọn ẹbí bí wọ́n ṣe wà nù ìdààmú láti pé kí wọ́n má rí Tani Olohun gbé. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ pabambarì ńbẹ̀, tó sì jẹ́ ìròyìn tó jẹ́ ìròyìn ayọ̀ ńbẹ̀ ni wípé ká dúpẹ́ lọ́wọ́ social media, ká sì dúpẹ́ lọ́wọ́ internet tó jẹ́ kí ìròyìn tètè tàn káàkiri. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n ti go live ní àwọn èèyàn bí èèyàn, àwọn ẹni bí ẹni ni wọ́n ti rí fọ́nrán náà. Bàbá wa olóyè Sunday Igboho, wọ́n rí fọ́nrán yẹn kíákíá ni wọ́n gbèyàn dìde, ni wọ́n ti pè wípé ńkọ́ o, kí wọ́n fi Tani Olohun lẹ̀, pé wọ́n gbọ́dọ̀ mú kúrò ńbẹ̀ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀. Kábíyèsí ọba Olúbàdàn náà, àwọn náà ti dá sí i. Wọ́n ní Governor Ṣèyí Mákindé náà, àwọn náà ti dá sí i. So kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ kékeré. Ṣùgbọ́n ìbéèrè tí mò ń béèrè ni wípé ṣé àwọn aráabí fẹ́ dá ogun ẹ̀sìn kalẹ̀ ni? Torí tí wọ́n bá ṣe báyìí ṣe báyìí, tí wọ́n bá ṣe báyìí lọ bẹ́ẹ̀, táwọn oníṣẹ̀ṣe náà bá gbìyànjú láti retaliate, ṣe mọ̀ pé ogun ìkíní yẹn ó lè escalate? Ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ wá lọ wo bó ṣe ṣẹlẹ̀ gangan, ẹ wá lọ wò.
Gbogbo ayé, ẹ gbà wá o! Wọ́n ti fẹ́ pa Tani Olohun o! Wọ́n ti gbébọn wá o! Wọ́n ti fẹ́ pa ìyàwó àtọmọ. Ẹ gbà wá o! Ẹ gbà wá o! Wọ́n ti fẹ́ pa Tani Olohun o! Wọ́n ti fẹ́ pa ìyàwó àtọmọ o! Gbogbo ayé, ẹ gbà wá o! Tani Olohun ni wọ́n ti fẹ́ pa yìí o! Wọ́n ti fẹ́ pa o! Wọ́n ti fẹ́ pa o! Gbogbo ayé, ẹ gbà wá o! Ẹ gbà wá o! Sẹ́fù! Gbogbo ayé, ẹ gbà wá o! Ẹ gbà wá o! Ẹ gbà wá o! Ẹ gbà wá o! Ẹ gbà wá o!
Agídí wèrè tó lò yẹn, ó máa lò dáadáa. Olùsọ fún well done, well done. Ẹ lo gbogbo agídí wèrè tó ẹ fẹ́ mọ́ lò yẹn, ẹ wá lò. Ọ̀yá, lo agídí yẹn tó fẹ́ lò yẹn náà. Well done, well done, well done, well done.
Hello.
Well done.
Drop that phone. Drop that phone, you're mad.
Drop what?
Drop the phone.
Drop what?
Nígbà tó ti fẹ́ pààyàn, kásẹ̀tù mátà. Àwọn tó wá gbẹ̀yàn tó ní kásẹ̀tù mátà. Àwọn tó wá gbẹ̀yàn tó ní kásẹ̀tù mátà. Wọ́n ti pa Ta lọ́lọ́hun o. Ta lọ́lọ́hun lẹ́ ń wọlé yìí o. Ẹ̀yin ọmọọṣẹ́ rẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀yin ọmọọṣẹ́ Sunday Igboho, ẹ máa bọ̀. Àrọ́gà yín pé o. Ta lọ́lọ́hun lẹ́ ń wọlé yìí o. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ogun ti ṣẹlẹ̀, àwọn ọmọge òṣèfù o. Ẹ máa bọ̀. Wọ́n ti pa mí lọ́kọ o. Wọ́n ti pa mí lọ́kọ. Wọ́n ti pa mí lọ́kọ. Ìyàwó rẹ̀ ní sọ̀rọ̀. Wọ́n ti pa mí lọ́kọ. Ọkọ mi nílẹ̀ yìí o. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Àmọ́ wọn o. Àmọ́ wọn o. Àrí wọn rí o. Àmọ́ wọn o. Àmọ́ wọn o. Àmọ́ wọn o. Àmọ́ wọn o. Mọ́tò tó gbé wá.
Ẹ̀yin tẹ́ fẹ́ yun, ẹ ti apply, ẹ apply o, ẹ apply, ẹ apply o.
Ah, àwọn wèrè no number.
Lọ́lọ́pàá kidnapper ni wọ́n ru ayé. Kidnapper ni wọ́n pera wọn lọ́lọ́pàá. Kidnapper ni wọ́n, kidnapper wọ́n pera wọn lọ́lọ́pàá. Kidnapper, kidnapper ni wọ́n pera wọn. Kò lọ sẹ́niwhere.
Kò lọ sẹ́ni wẹ̀. Gbogbo ayé, ọlọ́pàá náà pera wọn o. Kidnapper ni wọn o. Wọ́n ti fẹ́ pa o. Kidnapper ni wọn o. Kidnapper ni wọn o. Kidnapper ni wọn o. Wọ́n sọ ọlọ́pàá o. Kidnapper ni wọn. Láyé, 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 ẹ sọ ọlọ́pàá sẹ láyé. Kidnapper ni wọ́n. Wọ́n sọ ọlọ́pàá o. Gbogbo ayé wọn o. Ọlọ́pàá náà pera wọn. Kidnapper ni wọn. Wọ́n ti fẹ́ pa everybody o. Ah, lọ sẹ́ni wẹ̀. Ọlọ́pàá náà pera wọn. Kidnapper ni wọ́n. Kidnapper ni wọ́n. Bandit, àwọn bandit ni o. Àwọn bandit ni o. Àwọn bandit ni o. Bá mú ṣòkòtò kan wá lólé, bá mú ṣòkòtò kan wá lólé, wọnú yàrá, bá mú ṣòkòtò kan wá. Ẹ máa bọ̀. Wọ́n ti fẹ́ padà lọ́lọ́run. Wọ́n ti fẹ́ padà lọ́lọ́run. Ọlọ́pàá náà pera wọn. Ẹ sọ ọlọ́pàá o. Bandit ni wọ́n. Wọ́n ti fẹ́ pa o. Àṣírí kékeré ni ẹ kò mú wa. Kidnapper ni wọ́n. Wọ́n sọ ọlọ́pàá. Kidnapper ni wọ́n. Wọ́n sọ ọlọ́pàá. Wọ́n ti fẹ́ pátá lọ́wọ́ o. Òun lè wọ́n kò bọ̀ dání. Kidnapper gbogbo wọn. Kidnapper gbogbo wọn. Ẹ má bọ̀. Gbogbo ayé, ẹ má bọ̀ nílé ta ọlọ́run. Ẹ má bọ̀. Kidnapper ni wọ́n. Wọ́n kò bọ̀ dání. Kidnapper ni wọ́n. Wọ́n kò bọ̀ dání. Kidnapper ni wọ́n. Kidnapper ni wọ́n. Wọ́n yóò ti ní everybody. Gbogbo ayé, ẹ má wò wọ́n. Kidnapper ni wọ́n. Ó nìyẹn. Ọlọ́pàá ló pera rẹ̀. Kidnapper gbogbo wọn. Kidnapper ni wọ́n. Kidnapper ni wọ́n. Ọlọ́pàá ló pera wọn. Wọ́n kò bọ̀ dání. Wọ́n kò bọ̀ dání. Kidnapper ni wọ́n. Wọ́n ti fẹ́ pa o. Ọlọ́run fẹ́ pa wọn. Kidnapper ni wọ́n. Wọ́n ti fẹ́ pa. Kidnapper ni wọ́n. Sọ ọlọ́pàá níbo? Wọ́n sọ ọlọ́pàá. Ẹ ní sóríire. Ẹ ní sóríire. Ẹ sọ ọlọ́pàá. Ẹ sọ ọlọ́pàá. Ò ní sóríire. Kidnapper ni ọ́. Ṣé bọ́lọ́pàá ti máa ń ṣe lélẹ̀? Ṣé bọ́lọ́pàá ti máa rẹ̀ ṣe lélẹ̀? Ṣé bọ́lọ́pàá ti máa rẹ̀ ṣe lélẹ̀? Ṣé ẹ kọ́ ẹ? Ṣé ẹ invite ẹ? Ṣé o invite ẹ? Ò ní sóríire. Ẹ wọ́n ti fẹ́ pa. Ó ti fẹ́ pa. Ṣé bọ́lọ́pàá ti máa ṣe lélẹ̀? Ó ti fẹ́ pa. Ẹ ní sóríire. Ẹ ọdún wo lọ́lọ́pàá tí yóò ní da ọlọ́pàá lélẹ̀? Wojú ẹ̀bí ojú olè olè lélẹ̀ yìí o. Kidnapper ni wọ́n. Níbo níbo? Ìwà ìta ni. Ò ní sóríire. Ìwà ìta ni. Wọ́n gbà fún lọ́wọ́ mi. Ó ẹ lọ́ọ̀bì kankan. Ò ní sóríire. Bàbá mi náà ó lọ anywhere. Níbo? Ìyá gẹ̀ kú kọ́. Bàbá gẹ̀ kú ni. Criminal ni bandit. Bandit ó fẹ́ pa. Bandit ni, kó sọ ọlọ́pàá. Bandit, bandit ni, kó sọ ọlọ́pàá. Bàbá mi náà, ẹgbẹ́ alẹ́ ẹgbẹ́ àwọn lẹ́dàn. Bandit làwọn lè. Bandit ni, kó sọ ọlọ́pàá. Bandit ni. Bandit ni, kó sọ ọlọ́pàá. Bandit ni. Bandit ni. Ẹgbẹ́ pẹ́ everybody. Ẹgbẹ́ pẹ́ everybody. Bandit ni. Ẹgbẹ́ everybody. Bandit ni. Bandit ni wọ́n. Bandit ni, kò sọ ọlọ́pàá. Bandit ni wọ́n. Bandit ni, kò sọ ọlọ́pàá. Kò sọ ọlọ́pàá. Bandit ni. Ẹ wọ́n ti fẹ́ pa. Wọ́n ti pa dára lọ́wọ́ sílé o. Wọ́n ti pa o. Wọ́n ti pa o. Bandit ni wọ́n. Wọ́n ti pa o. Wọ́n ti pa dànù o. Wọ́n ti pa o. Wọ́n ti pa o. Bandit ni wọ́n. Ẹ wò, ẹ wò, sọlọ́pàá lélẹ̀, sọlọ́pàá lélẹ̀. Bandit ni òkè ọlọ́pàá. Ẹ wojú ẹ, bandit ni o. Ẹ wò, ọlọ́pàá ló pe rẹ̀. Bandit ni gbogbo wọn. Yìnbọn owó ẹ ò ní sóríire. Tó bá yìnbọn yẹn, ò ní sóríire. You are going nowhere. Bandit ni. Bandit, bandit ni. Ṣé bọ́lọ́pàá sí máa rẹ̀ sí yẹn lélẹ̀? Ṣé bọ́lọ́pàá sí máa rẹ̀ sí yẹn lélẹ̀? Bọ́lọ́pàá sí máa rẹ̀ sí yẹn lélẹ̀? Wọ́n ti pa o. Wọ́n ti pa o. Ayé o. Bandit ni wọ́n. Bandit ni wọ́n. Wọ́n bọ̀. Wọ́n ti pa o. Ẹ́ bandit ni wọ́n. Ẹ wo, wọ́n ṣe ẹrọ léṣe o. Ẹ wo.
Ilé ó yàn ẹ́, ó kú tirẹ̀tirẹ̀.
Wọ́n ṣe ẹrọ léṣe o. Wọ́n ti fi díbọn gbẹ everybody. Ẹ wo, wọ́n ṣe everybody léṣe. Wọ́n ṣe everybody léṣe o. Wọ́n ṣe everybody léṣe o. Bandit ni wọ́n. Bandit ni wọ́n. Wọ́n ti fẹ́ pa o. Wọ́n ti fẹ́ pa o. Wọn ò invite ẹ. Wọ́n kàn bọ́ọ̀sì tẹ̀wọ́n láàárọ̀ kùtùkùtù ni o. Wọ́n wá bọ́ọ̀sì tẹ̀wọ́n láàárọ̀ kùtùkùtù ni o. Ìlọrin náà ti wá o. CP Kwara command náà pé o. Ìlọrin náà ti wá o. Kwara, CP Kwara náà pé o. CP Kwara, Ìlọrin náà ti wá o. Ìlọrin, wọ́n ti fẹ́ pa o.
Wọ́n ti fẹ́ pa o. Gbogbo Ìbàdàn, ẹ mọ̀ bọ́n bí o, ẹ mọ̀ bọ́n létà Ọlọ́run. Ìbàdàn, Ìlọrin ti wá o. Bandit ni wọ́n kó mọ̀ dání, wọ́n gbé mọ́tò, no plate number, no plate number náà gbé wá, no plate number náà gbé wá. Bandit ni wọ́n, ẹ jọ̀ọ́, ẹ kó mẹ́. No plate number, no plate number, no plate number. Bandit ni wọ́n, Ìlọrin náà ti wá o. Ìlọrin CP náà pè nísìnyí o. Ẹ bó ti wà ní báwọn ọlọ́pàá ti filẹ̀ lélẹ́yìí o. Ìyẹn kan ò ṣe o. Ẹ wò, ẹ wọ ẹsẹ̀ rẹ, wojú rẹ̀. Ìyẹn kan ò tí ì ṣe pọ̀ dán o. Àwọn ọlọ́pàá lélẹ́yìí o. Ẹ kọ́mọ̀ lẹ́nìkan ló pa o. Àwọn báwọn ọlọ́pàá ti filẹ̀ rẹ o. Kò tí ì kú tán o. Wọn ọlọ́pàá ti filẹ̀ rẹ. Kò kú rárá, kò kú rárá, kò kú rárá, kò kú rárá. Àwọn ọlọ́pàá yẹn rẹ, wọ́n ní mọ́ fìdí sọ̀rọ̀. Wọ́n ní ọmọ fìdí, àwọn ní ọmọ fìdí ọ̀rọ̀. Ok, kọ́ ẹ̀ kọ́ ẹ̀. Bọ́lúwa.
Ó wà lọ́wọ́ yẹn.
Wọ́n á gbé CP wa ọ̀rọ̀ ẹ̀sìn CP Kwara rẹ̀ mọ̀ sọ́lẹ̀. Ẹ jẹ́ kí wọ́n balẹ̀. Ọ̀gá sí gbogbo àdúgbò tí wọ́n ti block gbogbo ọ̀nà tó wà àdúgbò wọ́n dúró wà lára gidi ni o lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àpẹẹrẹ kí mo ti sọ fún CP Kwara gan pé kọ́mọ̀ mọ̀ dásìrò kàbá yẹn, wọ́n kidnap yẹn Kwara, wọ́n pa yẹn ojoojúmọ́, wọ́n jọba gbóúnjẹ ẹ̀ dásì wọn dá sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀ wọ́n ní káwọn ọmọ jíyẹn gbé lọrin àbẹ nìbàdàn lábẹ́ tọ̀dọ̀ yín, wọ́n á borúkọ yín jẹ́ o. Àwọn bẹ́ẹ̀, àwọn mẹ́rin ni àwọn wà ń bí wa ìgbà kó bá CP sọ̀rọ̀ irú ẹ̀fọ́ nìyẹn. Gbogbo àdúgbò ti block pátá.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Ẹ
Ẹni sùúrù jàre, ẹgbọ́n jàre wọn.
Àwọn wọn ọ̀rẹ́ láti gbọ́mọ ilé kan gbé gómìnà, àwọn ará àdúgbò nígbà ọ̀gá, àwọn ará àdúgbò nígbà.
Alẹ́ gbọ́, alẹ́ gbọ́,
Ẹni sùúrù, ẹ farabalẹ̀, èrò lọ bí omi ni. Ọ̀rọ̀ ẹ̀sìn náà ń jà sí náà, ọ̀rọ̀ ẹ̀sìn ni, ẹ farabalẹ̀.
Ẹ̀dá lè ní sùúrù wẹ́ àwọn ká mọ wọn lẹ́gẹ̀ẹ́ wọn ni kò ń bí.
Hello, sir. Okay. All right, sir.
Èmi tó bá wo kálukú lè ṣe inú ayé.
Tọ́fẹ̀ dogun tọ́fẹ̀ mọ jólé tí nǹkan bá ṣẹlẹ̀, kálukú lè ṣe tó bá wù yẹn onídìí pé kíní ẹ láti bá sí pé láti bá Jímọ̀ sọ̀rọ̀ kó wà fẹ́ẹ́ ká pẹ̀lú nǹkan báyìí. Ìbàdàn ní bíbá wọ́n ti block gbogbo everywhere, gbogbo títì.
Gbogbo ayé, ilé ta Ọlọ́run la wà yìí tí àwọn ọlọ́pàá kan tá a mọ̀ bí ọlọ́pàá ni wọ́n, bí ọlọ́pàá kọ́, wọ́n gbé mọ́tò wá, mọ́tò náà kò ní plate number. So ilé ta Ọlọ́run la wà yìí. Bí ọ̀rọ̀ náà ṣe yanjú tán, òun ni aníkásáré ṣe fọ́nrán yìí kí gbogbo èèyàn lè bá a rí. Kí ta Ọlọ́run tó wá sọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police Ọ̀yọ́ State, Commissioner of Police Kwara State àti Governor Ọ̀yọ́ State, Governor wa Ọ̀yọ́ State, Governor Ṣèyí Mákindé. A sì tún wá dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn, bàbá wa Olúbàdàn. Àwọn ni wọn ò jẹ́ kí ilẹ̀ Ìbàdàn ó laná lónìí. Ilẹ̀ Ìbàdàn ò bá ti gbiná, pàápàá jùlọ pẹ́ wa pàtàkì ó wá lọ sọ́dọ̀ Olóyè Sunday Igboho. Ìgbòho, Ìgbòho, ìró ẹkùn kò sí. Olóyè Sunday Igboho ni arúgbó àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé náà sáré pé Olóyè Sunday Igboho nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tá a ti go live. Kò pẹ́ sígbà náà tó Olóyè Sunday Igboho débí. Bó Olóyè Sunday Igboho òun ló wá bá wa yanjú ẹ̀ tí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn commissioner of police àti àwọn bàbá wa nílẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn àgbàlagbà àti àwọn agbófinró. Gbogbo yín, a dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín torí gbogbo Ìbàdàn bá ti lánàá lónìí, torí àwọn yẹn pọ̀ ń bí àwọn ẹsẹ̀ lọ ni èrò pọ̀ ń bí omi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn, a dúpẹ́. Èrò pọ̀ ń bí gan, gbogbo àwọn ẹsẹ̀ ń lọ lẹ́yọkọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ta Ọlọ́run náà kó bá yín sọ̀rọ̀ kan àbí méjì.
Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n tún ti fẹ́ wọ́n láàárọ̀ yìí ni mo rí wọn o, ni wọ́n wọlé mi, wọ́n fẹ́ wá jí mi gbé, jí mi gbé ń jọ́ sí. Wọ́n ti kì mí mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn mi o. Ọpẹ́ mi pàtàkì ó lọ sọ́dọ̀ Commissioner of Police Kwara State, Commissioner of Police Ọ̀yọ́ State, bàbá wa Olúbàdàn, kábíyèsí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Gbogbo ẹ̀yọ́ ọmọ ọkọ Yorùbá káàkiri àgbáyé tá a pè tẹ́ gbọ́rọ̀ náà, tẹ́ sáré ta gidi, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ yín pàtàkì pàtàkì ó lọ sọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé. Èyí tó wá dé lórí gbogbo ẹ̀rí, Olóyè Ìgbòho.
Òòṣà Ìgbòho.
Òòṣà. Olóyè Ìgbòho, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú ọmọ ọkọ Yorùbá, bẹ́ẹ̀ ni ti máa ń ṣe, bẹ́ẹ̀ ló tún ṣe.
Gbogbo ẹ̀yin fẹnubú géètì eléyìí ò sọ̀rọ̀ ẹ̀ ló tún ṣe bẹ́ẹ̀ fún ta ọlọ́ọ̀ láàárọ̀ yìí. Olóyè Ìgbòho. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, mo bá ti gbé mi lọ.
Ẹ adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ìjọba.
Níbo ni wọ́n sọ pé àwọn ti wá?
Gbédègbẹ́yọ̀ Media, lọ́jọ́kọ́jọ́ àwa ni bàbá.